Wọn làwọn èéwì wọ́n máa ń pé àáfàá wa ni baba Lágége, baba Abanikanda, àwọn classmate baba Lágége nù. Baba Nikanda wa ní ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi.
Àmọ́ àwọn tí mo wá ní Sadat, wọ́n pọ̀.
Allah.
Inú wọn ni Professor Hamza.
Allahu akbar.
Inú wọn ni Professor Isa.
Allah.
Inú wọn ni Professor Bitmes.
Allahu akbar.
Inú wọn ni àwọn àfáàwọ̀ ẹ̀sìn.
Bàbá wa ẹ̀sìn, àwọn aṣíwájú lónìí.
Inú wọn ni àfáàwọ̀ àfá Bashir Adelani láti Ìbàdàn. Ní mọ̀lẹ́mọ́lá senior mi dáadáa.
Allah, Allahu akbar.
So,
Ahlan bikum ya saadati ya man yafrahu li saadati alfadilu lakum bi ifadati ma yukhsha min adati falakum minni wisadati. Ahlan bikum سعادتي يا من يفرح لسعادتي الفضل لكم بإفادتي مع ما يخشى من عادتي فلكم مني وسادتي.
يا
Gbogbo ohun tó yẹ, gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe, kì í ṣe mi lẹ́ ń ṣe fún.
Allahu akbar.
Kì í ṣe mi. Èmi náà bá yín mójútó ààyè yìí.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí ọmọ Markaz. Nǹkan tó fi yàtọ̀ díẹ̀ kò tayọ yí pé Sheikh Adam ló bí mi.
Allahu akbar.
Òun ló jẹ́ kí n wà láàyè yìí báyìí.